Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ó ní before, lára nǹkan tó máa ń sọ ní, "Before I settle down with ààrẹ Ayọ̀mídé jáde." Ó ní òun ti mọ̀ ọ́ láti ìgbà tóun wà ní kékeré. Ayọ̀mídé tá à ń sọ yìí sìn bí a ti pé 22, bí a 22, 23, I don't know. But nígbà táwọn 2002, tó bá yọ éèjì ọmọ yẹn kúrò, wàá rí pé ọmọ yẹn wà ní kékeré. À ń ṣàdàmọ̀ pé láti ojú Owódé Onírin ló ti ń ṣe bàràǹdẹ̀. Nǹkan tá a sọ fún wọn ńlé náà ní pé lágbájá, wọ́n jọ ń ṣiṣẹ́ ni, impression ni ẹ̀. Èèyàn níyàwó méjì ńlé, ìwọ wá ń disturb family yẹn, ó jẹ́ kí ọkọ wọn gan ráyè kọkọ tí wọ́n gan. Káwá sọ pé káwá wò pé òkè bí Láti ṣe wà ń sìn. Máa gbọ́ afẹ́ afẹ́ tán náà ni o. Lizzy, máa gbọ́, nítorí ọmọ wèrè ni ẹ́, ọmọ wèrè kẹ̀dẹ̀rẹ́, nǹkan òun tètè wórí wọn. Káwá tán náà over. Ó ní o fẹ́ Láti, agreed. Obìnrin kan wá wà ní kọ́nà kan ẹ́ tí Láti ń fi sí fún ní kọ́nà kan. Ẹ dúró, láàárín èmi àti yín, ṣé inú Lizzy á dùn? Òun ní pé nǹkan tí púpọ̀ yín ò lè gbà, ẹ máa fi ń lọ̀yàn. Obìnrin kan wá wà ní kọ́nà kan, kódà nígbà tí Láti, obìnrin kankan ò tí ì sí kọ́nà o. Láti kò sọ pé Lizzy kò gbọ́ pé tọ́jú òbò ẹ̀, tó kù ẹ bá dé wàá do. Tẹ́ bá rí bí ara ẹ ṣe ń gbọ̀n lórí fóònù, ọmọ burúkú yìí. Káwá wò ó pé irú ẹni bẹ́ẹ̀, ó wá ó lọ plant ara ẹ̀ sí each family. Kò ń ṣe family kan, kò ń ṣe family kan. Bó ṣe plant ara ẹ̀ sí family Lawal pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, ó plant ara ẹ̀ sí family Muniru pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, family Adédọ́là, ó ń dó gbogbo wọn náà, ó ń dó àwọn ọkọ wọn àti Desmond tó wà ní London. Irú ẹni bẹ́ẹ̀ wá jáde, ó wá ń sọ jargons.
Before I settle down with ààrẹ.
Ṣé o gbọ́?
Ṣé mo gbé wayward life?
Ó ní Ó ní ṣóun gbé wayward life.
Ṣé mo fọ́kùn?
Ọkùnrin mélòó la ti kà ń sìn? Tó bá wo interval tó fi fẹ́ Muniru, tó fi fẹ́ Adédọ́là, tó fi fẹ́ Muniru, tó fi fẹ́ Desmond, tó tún fi ń fẹ́ Láti, wo interval yẹn o. Eléyìí ló wá fi parí gbogbo ẹ̀. Wòye tó fi parí gbogbo ẹ̀. Very disgusting thing. Tó bá ní very disgusting thing, Lizzy ló yẹ kẹ́ ẹ máa pè bẹ́ẹ̀. Ó ń purọ́, ó ń jalè, ó ń ṣe ṣìnà onínàbí ni. Àwọn àáfàá lè ní à yóò sọ pé yóò ń ṣe ṣìnà rárá. Eléyìí confess pé òun ń ṣe ṣìnà. Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tó ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Number one, Grandma Mami Aláṣàbí. Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ PRP. Àfọ́ Saheed Shittu. Àtàwọn olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn, kò yé mi. Ẹni. Ó ní òun ń tijú èèyàn, àwa tó ń tijú ló ń try láti kà yẹn o. Òun ní pé kò sí bó o ṣe lè pákéjì, kò sí bó o ṣe lè ṣe bòlò, wọn ní àrùn gbẹ. Kò sí bó o ṣe lè tú ẹlẹ́dẹ̀ ṣe, á sì padà lọ sínú ẹrọ̀fọ̀. Òun lọ̀rọ̀ Lizzy. Àwa rò pé à ń túnṣe ni.
Pé àti ẹ̀ wò ó pé gbogbo ayé ti kọ̀yìn sí òkè, báwo la ṣe lè package ẹ? Àwa béèrè pé, ah, lágbáyé dúró, mo gbọ́ nǹkan kan tó sọ lẹ́ǹkan, ó yà tún sọ gbọ́ nǹkan kan ti pa yín pọ̀ rí.
Okó pa wá pọ̀.
Wọ́n ó ní okó pa àwọn pọ̀. Má gbọ́.
Fáàpẹ́ okó pa wá pọ̀ kó ọ̀rọ̀ mi ò sí lẹ́nu ẹ̀.
Ó ní for Ó ní for the father pé okó ti pa wọ́n pọ̀.
Ìbàjẹ́ mi ò sí lẹ́nu ẹ̀.
À ń gbogbo ọgbà tó ní okó pa wọ́n pọ̀ yìí, ó ń fẹ́ láti o láti wà ń kọ́nà o. Oúnjẹ ti Láti, oúnjẹ ti Mùnírù. Kò imagine. Ìyẹn kan. Ìkejì ni pé ó ń sọ̀rọ̀ ń pa DNA. Náà wọ́n lọ wo ní interval yẹn láti 2012. Ìgbà wo ló fi Mùnírù lẹ̀? Ìgbà wo ló gbẹ́jọ́ Mùnírù wá sí orí social media? Ó ní sóun ti gbé ẹni tí òun fẹ́ rí wá sórí. Meanwhile, ẹni tó òun fẹ́ tó gbé wá sórí social media, Mùnírù ni. Mùnírù ní kọ́kọ́. Pàjẹ́ náà ó gbé wá sórí social media. Ó gbé Pàjẹ́ wá, ó gbé Mùnírù wá. Adédọ́là kò tí ì sọ Adédọ́là bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Ó gbé wá sórí social media, ó wá block ẹ̀. Ó gbé wá sórí social media pé, ah, Mùnírù ẹ ń dún ọmọọṣẹ́ òun. Mùnírù náà dẹ̀ sọ̀rọ̀ pé ó fi set òun up ni òun dẹ̀ pàjẹ́. Bọ́ ìyẹn kọ́ la fẹ́ lò. Àwọn wò pé nígbà tí ó ní ara ń tàwọ̀ pé wọ́n ń dún ọmọọṣẹ́ ẹ̀ lọ́dọ̀. Ìwọ dẹ̀ lọ plant ara ẹ sí ilé kan tó ń dọ̀ wọn kan wọn. Ó ní Mùnírù dún ọmọọṣẹ́. Mùnírù ń dọ̀wọ́ àsọ̀gá. Ó tún ń dún ọmọọṣẹ́ àsàríkẹ́. Ìyẹn náà tó kẹ́ ẹ fi múlẹ̀ náà. Ẹ ṣó mọ̀ pé oko ti láàrin òun àti Àríkẹ́ ń sìn, oko ti pa wọ́n pọ̀ rí. Tó bá wo scenario yẹn, ẹ̀yin èèyàn á kàn máa wò ó pé Ọmọbọlá Olúwatóyìn, good evening ma. Ẹ̀yin èèyàn á kàn máa wò ó pé Àríkẹ́ kí ló ń ṣe ń bẹ̀? Oko pọ̀ òun àti Àríkẹ́ pọ̀. Ìyẹn náà tó kí wọ́n fi múlẹ̀. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tí ó ní okó pa wọ́n pọ̀. Ẹ rí pé lẹ́nìí wọ́n wò pé best of friend ló yẹ ká ṣe, nǹkan kan náà ti pa wá pọ̀. Then ó wá ń sọ̀rọ̀ kan, ó ń sọ̀rọ̀ nípa DNA. And lára nǹkan tí a fi máa ń sọ pé education kò ń ṣe scam. Tí Lizzy bá sọ pé education ń ṣe scam, ó ṣeé ṣe kó má mọ̀ túmọ̀ ẹ̀, ọ́ kó máa gbọ́ lẹ́nu irú àwọn èèyàn báyìí pé kò ń ṣe scam. Ó ní ẹ̀rí gbogbo àwọn tó kóra wọn jọ tó ń sọ ẹ̀ tó wà lẹ́yìn ṣẹpẹtẹ́rì, ó ṣàsọ́bà kan pé ẹ̀rí pé gbogbo wọn ni wọ́n support DNA rárá. Nǹkan tá à ń sọ fún wọ òun náà ni nǹkan tá à ń sọ fún bàbá Mohbad. Right? Nǹkan tá à ń sọ pé nǹkan tá à ń sọ fún wọn ni pé tó ń legun mọ́ DNA ọmọ lọ́mọ pé ẹ kó lọ ṣe DNA. Nígbà tó tún máa ṣe, ó tún purọ́ pé Láti ní òun fẹ́ kí everybody ṣe DNA. Meanwhile, irọ́ ni. Láti ò sọ pé kí torí Láti kan kò mọ mí ní DNA débi pé a lè spell ẹ̀. Ó sáré sáré, ó lọ tátìsì pé jẹ́ ń sáré lọ jẹ́ kí mi sọ pé mo ti ṣe tọmọ mi, bóyá ẹni yẹn náà á lè comply yẹn, Fọlá náà á lè wọ́ pé òkè Jẹ́ kèmí náà lọ ṣe tọmọ mi. Orí pé yẹn náà work. Then lára nǹkan tá à ń sọ ni pé, apart from pé a ti mọ ibi tọ́rọ̀ DNA ti jáde, nǹkan tí Láti tó yẹ kó ṣe òun ni pé ó ní òun ìyàwó kejì, ìyá Amúdá, ó ní òun ka lẹ́ẹ̀mẹ́ta àṣà lágbèrè. Ó ka lákọ̀ọ́kọ́, ó ka lẹ́ẹ̀kejì, ó ka lẹ́ẹ̀kẹta. Nígbà tí Lizzy dẹ̀ kidnap Láti, ó ní ọmọ 4 months lọ́wọ́ yẹn náà, according to nǹkan tá a gbọ́. Ọmọ 4 months, ẹ máa ṣe DNA ọmọ yẹn, ẹ request fún DNA. Ẹni tí Láti wá ní òun ká lẹ́ẹ̀mẹ́ta pé ó ń ṣàgbèrè, landlord òun, ọ̀rẹ́ òun, igbá òun, wọ́n ń bá a sùn. Ẹ wá béèrè DNA lọ́wọ́ ẹni bẹ́ẹ̀. Pábánbárì ẹ̀, ó tún wá ń sọ fún wa nínú àwọn audio tí ó wà nílẹ̀ pé second wife yẹn ló ní kó o lọ béèrè DNA lọ́wọ́ Fọlá. Ẹni tó yẹ kẹ́ ẹ béèrè DNA lọ́wọ́ ẹ̀, nítorí ẹ ti tag as oníṣìnà, onínàbì, ìyàwó burúkú. Ó tún wá jáde tó ń sọ fún Àlùjọ pé òun ló ní kó o lọ béèrè DNA. Meanwhile, àwọn ò tí ì mọ eléyìí tá a fi ń sọ pé ẹni tó ní right láti béèrè DNA, bàbá ọmọ ni. Kò ń ṣe pé àtakò DNA bí Lizzy ṣe bó ṣe ń parọ́ ẹ̀, àtakò DNA. Tí bàbá ọmọ bá suspect pé àwọn ọmọ yìí ò ń ṣọmọ mi, ó lè béèrè DNA. In fact, tí wọ́n bá gbéyàn lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat pé ẹ ìyàwó mi o, ẹ kinní kan o, ìgbà o, toríyọmí Hamzat bá request fún DNA, tẹ́nìyẹn ò bá tó bá ní òun ò ṣe, kò sẹ́ni tó máa mú. Ọkọ lè béèrè DNA, á wá lọ gba injunction láti ilé ẹjọ́, kò ń ṣe látọ̀dọ̀ ọlọ́pàá o, because lára wèrè tí àwọn Lizzy yìí ṣe níbi tí wọn ò ní ọpọlọ dé ni pé wọ́n wá gba ọ̀dọ̀ ọlọ́pàá lọ, wọ́n wá lọ sanwó fún ọlọ́pàá pé kí wọ́n harass Fọlá pé kó wá ṣe DNA. No, ọlọ́pàá ò ní right láti sọ fún anybody pé kó ṣe DNA, àfi tó bá yẹ pé DNA ó wà bí ó wà in line with criminality ni ọlọ́pàá lè ṣe àwọn DNA yẹn, but still court injunction máa wà ńbẹ̀. Lára nǹkan tá à ń sọ nìyẹn. Then nígbà tí ò ń sọ àwọn ọ̀rọ̀ yìí, Ìyábọ̀ àkúmọ̀ Ìyábọ̀ rí bá a ṣe ń sọ. Ìwọ la mọ̀ rí. Wọ́n àì tó fi wá jẹ́ pé ẹ̀rí gbogbo wọn tó wà pẹ̀lú ṣẹpẹtẹ́rì, gbogbo wọn ni wọ́n support DNA. Nígbà tí a wà pẹ̀lú ẹ, tí mo mú ẹ bí ọmọ, tó mú mi bí bàbá, èmi náà sọ fún ẹ reality pé ó ní right láti béèrè DNA tó bá fẹ́ jẹ́ kí bàbá ọmọ lè béèrè DNA. Bàbá ọmọ tó bá béèrè DNA kan tó bá ní òṣe, tó bá gba ilé ẹjọ́ lọ, tí ilé ẹjọ́ grant ẹ̀ pé o gbọ́dọ̀ ṣe DNA, fine. Ẹ tún wá lè mú ìyá ọmọ dandan àfi tí ilé ẹjọ́ bá grant pé okay, issue yìí bá ṣe lè resolve ẹ̀ ní pé okay, ẹjẹ́ á ṣe DNA, eléyìí ní òun kọ́ lòun lọ́mọ, eléyìí ní òun ló lọ́mọ, okay, àá lè mọ̀ pé okay, ẹni tó lọ́mọ rèé o. Ilé ẹjọ́ lè sọ bẹ́ẹ̀.
Ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó bó o ṣe ń sọ. Òun ní pé tó bá wọ àwọn tí wọ́n ń kick against DNA, pé kò ń ṣe pé wọ́n ń really kick against DNA, pé public ò lè request fún DNA ká wá sọ pé okay, ẹ torí public.